Tired of police brutality. From Koiki Media, we bring you work closer to you. This is what is happening in Oyo State right now, in Ibadan, in front of the government secretariat, state secretariat. You can watch them. See the massives coming out to protest against SARS. People are wicked of SARS. All of them are saying is no SARS, end SARS now, end police brutality now. That's what all of them are shouting. That's what they are carrying in their plank. Let me get close to them. Bá mi ti kúrò mẹ́rin, má jẹ́ gbà gbà. Ẹ jẹ́ káwọn èèyàn gbà sàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀.
Orí bíríìjì yẹn la ti lè máa build mural.
No, ìsàlẹ̀ lọ́nà ń lọ fún wọn ìgbà aláwọ̀ bridge. Even mechanic even come out to end SARS now. See the massive protesting against SARS.
Àwọn kìnìún kò lè dájà lẹ̀. No more SARS. No more SARS.
Bá mi kọ́ sàn bọ́bọ́ yẹn pé kó má wọrí.